Sílé o, ṣó ń bẹ nílé ní àbúrò òde? Ọláṣílẹ̀ gbọ́ o, bó o bá ń bẹ nílé owó kọ̀ọ̀kan lé, bó o bá ń bẹ lẹ́yìnkùlé o bọ́ sí gbàgede. Èní ní sọjọ́ bí rẹ̀. Ojúmọ́ tó mọ́ lò ní ojúmọ́ re ni, ojúmọ́ ọlá ni, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ara. Aya ró tẹ́tí kò gbọ́ mi, ìyá ọkọ rẹ ló pè mí lórí aago, ìyá ààfin Risikat ló pè èmi o. Ọlálóyin lòun wá báńkì wá báńkọ́ mọ́ mi torá ya ọmọ ẹni, ọmọ ẹni ní í ṣe. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni, aya rere tí ń ṣe ìtọ́jú ọkọ ni. Ó lẹ́wà, ó tún fi wà á kún. Aya àró ayé, aya àró ọ̀run, aya àró agbókè ọjà dájú egúngún, aya àró atóhun tí ó sùn wọ́n ṣe, aya àró tó kú tó faṣọ sí mẹbìrì bàbá ẹlòmíì ló kú lọ́sìn ní wòwò. Wọn kì í kórè ẹ̀ wò ó. Ọláṣílẹ̀, wọn kì í yọ̀rọ̀ ilé àwọn bàbá tó bí ọmọ gangan. Ìjẹ̀ṣà mọ́rò, Ìjẹ̀ṣà mọ́rò, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà àbẹ́ní, ọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́, ọmọ olóbì kan, ọmọ olóbì kan, ọmọ olóbì kan ọ̀wọ̀wọ̀ tìrì wọ̀. Obì tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò bá jẹ́ tẹni àwọ̀ sínú igbó kọ́mọ ẹranko róhùn mú jẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹ́rú ọwá tí múná roko. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n, pupa làbúrò, ọmọ atẹ́nigbọ́lá gbọ́ o, Ọláṣílẹ̀ gbọ́ o. Aya àró tẹ́tí kò gbọ́ mi, ó ti ṣọdún èyí náà, ó ṣẹ́ mi nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, tàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ilé onílé ọ, ọ̀nà òní lọ, iṣẹ́ rẹ òní díṣẹ́, òní fọ́nàlẹ̀ mórílégbó. Ó ti ṣọdún èyí náà, òní fọdún èyí ṣàṣemọ. Ìgbà ọdún, Ọláṣílẹ̀, ìgbà ọdún, mo nígbà ọdún ìṣẹ́jú kan ni.